Wọ́n lókùn wọ́n takò. So mùsùlùmí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa tẹ̀lé ìlànà ṣẹ̀ríà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà, iṣu à ń káwọ́ lẹ́yìn bàtà bá ń sí ní pàkì ní rúkú, kákáwọ́ lé gbáyà, ilé náà di iṣu rí ìpèsè àkáwọ́ sókè ni àbí àjọ wákalẹ̀. Tẹbá wọnú àwọn tíra àwọn aṣíwájú rẹpẹtẹ, bí wọ́n ṣe ní apá lórí bẹ́ẹ̀ ni ẹlòmí ń wòye pé ìmá juwọ́lẹ̀ òun ní fi ń ṣe déédé pẹ̀lú ẹ̀rí rẹ̀. Ẹlòmí sí wọ́n bá ká dáwọ́ padà sórí ibi tí a ti gbé ní ká tó ṣe rùkú yẹn ni òun ló fi ṣe déédé. Nínú òun kí lórúkọ rẹ̀, ṣé súnà ni àbí mustahabi tó yẹ pé àìṣe rẹ̀ tàbí ṣíṣe rẹ̀ ní ó bànújẹ́
Ìbànújẹ́.
Náà làwọn àfáà kan pé gbogbo ìtọ́ bá ṣe àbẹ̀lọ́ ọ̀pọ̀lọpọ̀ pàdé sí kìí ṣe point bí táàtì múra wa ní jàkadì ní tó bá mọ̀ pọ́ kàwọ́ légbáyà ní tẹ́lẹ̀ ọrùn kọ̀ọ̀kan, torí gbogbo tí yóò bá ṣe ọgbọ́dọ̀ sí pẹ̀lú kíni, pẹ̀lú ẹ̀rí ní tí ṣẹ̀rí àkọwà ní. Bá mi ẹ̀rọ ẹlòmí níbi irun tó bá lọ sí sùjẹ́dà, yọ́ náà ìbẹ̀ tó fẹ́ dọ̀bálẹ̀, yóò ní wọ́n lánàbí máa ń nà dáadáa ni. Tó bá wá nà wọ́tọ́ ń bẹ lẹ́yìn tó bá múra dáadáa, àti wọ́tọ́ ń bẹ lẹ́yìn rẹ̀, àti ẹ̀tọ́ ń bẹ lẹ́wájú rẹ̀, àti ẹ̀tọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, torí yóò lòun fẹ́ àdísì yẹn lọ pé tánàbí bá ṣe sùjádà, wọ́n máa ń rí funfun abíyá rẹ̀, yóò wá tàgbọ́n. Ìwọ́tọ́ wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wà ká bí aká, ìwọ́tọ́ wà wájú yóò fi orí rẹ̀ yóò fi gbọ́ nídìí, ìwọ́n mọ̀ kágbólótù, ìwọ́tọ́ ń bẹ lẹ́yìn rẹ̀ náà ẹsẹ̀ yóò máa kọ́ lẹ́gbàá wá ní lẹ́yìn tí tagbára tagbára ní ó sì máa ṣe ìkọjá ìtí mọ́ díẹ̀ díẹ̀ nù. Moderation ìyẹn gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀ níwọ̀ntúnwọ̀nsì wọ̀ntúnwọ̀nsì. Náà làbá sọ pé gbogbo kìíní ń bẹ nínú òun ẹgbà tó dákọ̀ ọ̀run àwọn ọ̀gá gbogbo ni ló ti wá wọ̀ nínú wọ́n pọ̀ jaburata, wọ́n pọ̀. So but ìwọ̀n tí ó mú wa tá fi máa kóra wá ń jánu òun ni ká máa béèrè, ká sì máa ní ẹ̀kọ́ rẹ̀ bóòlà níbi ṣe ṣe. Nígbà míì Ànábì tá ń sọ yìí aṣíwájú lòun, a rí pé ìdájọ́ ẹni tí ń kírun nínú sáfù yìí, ìmáàmù tí ń bẹ wájú ó láǹfààní àti ṣe gbogbo ohun tí àwọn yìí, àbẹ́ẹ̀kọ́? Ìwọ tó wà ń bẹnu sáfù kọ́, nígbàtọ̀ gbọ́ bá náà ṣe ń ṣe lọ́run tó sì jẹ́ ìmáàmù lòun, tàbá ń bẹnu sáfù lọ àkàṣe onígbàtọ̀ bá ṣe láàkọ́ mọ̀ pé òun níyàn lá, ó yẹ kó mọ̀ pé nǹkan kan tí ń ṣẹlẹ̀. Ó yẹ kí ìròrí tẹ́kọ̀ọ́ rẹ̀ ti máa sọ fún ẹ pé ibi tí ọwọ́ mi bá ti kàn àyàn, ó yẹ kí mi náà dá ọdún mẹ́, kò yẹ kí n ta wọ́n. Nígbàtí bá ta wọ́n sẹ́gbẹ̀ẹ́, báwo ni irun tí wọ́n sì wá ṣe? Èmi nífẹ̀ẹ́ ara mi, mi nífẹ̀ẹ́ ṣé mùsùlùmí ẹ̀ ṣe lè gbé bẹ́ẹ̀? Bákan náà, afáàní bẹ nínú ààwẹ̀ bẹ́ẹ̀, a sọ díẹ̀ fún aníjẹjọ bẹ́ẹ̀. Abala nú ààwẹ̀ òun ni kí èèyàn wà lórí ìrìn àjò kó ló wọn gbà àwẹ̀, tàbó rẹ̀ èèyàn kó ló wọn fẹ́ kí Ramadan lọ bẹ́ẹ̀, wọ́n gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí fi Adigun ọmọ adákú tó máa ní kí ló dé wọ́n láwẹ̀ ni. Ànábì ló wọ́n fẹ́. Ànábì ní kò sí nínú ìtẹ̀lé tọlọ́run ká máa gbààwẹ̀ lórí ìrìn àjò, kò sí nínú ìtẹ̀lé tọlọ́run ká máa gbààwẹ̀ ní lórí ìrìn àjò. Laysa minal birri as-siyam fi safar. So bákan náà, torí nasi al-Qur'an ó ní wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhra. Ẹni tó bá rẹ̀ nú yín tàbí ń bẹ lórí ìrìn àjò kó gbà padà láwọn ọjọ́ míì. Irú ẹ́písòdù ìṣẹ̀lẹ̀ rí nínú àwọn ọmọ ìyá tó máa ń lọ sí Dubai lọ rajà, tó máa ń lọ Germany lọ rajà, láyé wa tí ọjà cocaine fi ń rìn, wọ́n ti suspect pé nìkan bẹ nínú bàálù yẹn tí tó gbé cocaine. Wọ́n sì search, wọn ò rí search. Wọ́n tún sẹ́tì àbẹ̀wò sínú àwọn tó wọnú bàálù pé nígbà wọn bá fi sọ̀kalẹ̀ àmọ́ ẹni tí ṣe. Wọ́n máa sẹ́ẹ̀tì oúnjẹ nínú bàálù fáwọn arìnrìnàjò, wọ́n ṣe entertainment fún wọn. Wọ́n gbóúnjẹ níwájú rẹ̀ kò jẹ. Gbogbo àwọn yòókù jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí fura sí pé bóyá òun ni, bóyá ó gbé mi ni, kò fẹ́ yàgbẹ́ tó fi débi tí ń lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí watch ẹ̀, wọ́n watch ẹ̀, wọ́n watch ẹ̀. Ìyá wà tí bàálù fi rìn tí sọ̀kalẹ̀ kò mú mi, kò jẹ́ nǹkan kan, wọ́n ni àwọn ni ó ṣe. Gbà tó sọ̀kalẹ̀, wọ́n ti arrest ẹ̀ nìyẹn. Àwọn suspect ẹ̀.
Kí ló dé? Kò sí nǹkan lọ. Wọn ìsọ tó ṣẹlẹ̀ fún. Ọba bẹ̀rẹ̀ sí ọba ní kó lo oògùn yàgbẹ́. Ó lóun ọ̀jẹ́ nǹkan kan, wọ́n ló gbé kokéènì. Ó lóun ọ̀gbé kokéènì, wọn ni yọ́ ṣàlàyé ara rẹ̀. Wọ́n ní kí ló dé tó fi jẹun nínú bàálù? Lóun gbàwẹ̀ àwẹ̀. Ṣebí mùsùlùmí ni, Islam tí a máa ń travel kọ́ mọ́ gbàwẹ̀. Àwẹ̀ ló sì gbà lóòtọ́, kìí ṣe pé nǹkan mí ṣẹlẹ̀. Nígbà tó lóògùn yàgbẹ́ tó lo tó yàgbẹ́ fá tẹ́mi ẹfẹ́ bọ́, wọ́n rí pé kò sí nǹkan bẹ̀ wọ́n tó fílẹ̀. Gbà tí àfáà kan wá ti tafsiri lẹ́kọ̀ọ́ ní wọ́n testify pé ohun tó dùn òun rí lórí ìkíní láyé òun ní dánwò mọ́. Ta ló kó bára rẹ̀? Ànábì ti ṣe ìrọ̀rùn fún. Ẹwọ pàtó ti sọ ọ̀rọ̀ yìí. Ẹwà wà tó ń sẹ́ ẹwà mọ̀ pé lódodo ni. Ìgbà tó ń sẹ́ tọ́ ló sẹ́ mọ̀ pé á àti tẹ̀lé súnà Ànábì yẹn àlàáfíà. Òun wọ̀ pé àgbà Ramadan nígbà ní bàálù ìṣẹ́jú mélòó wọ́n fi rìn nínú bàálù, irú wàhálà níbẹ̀ nínú káwà nínú bàálù káàkiri lọ bí dáàdì. Inú AC ni àwọn sì tún máa sùn ní kí àwọn sí wàhálà kankan. Àmọ́ kí lórúkọ rẹ̀ ń jẹ́? Ìrìn àjò ní. Àmọ́ wà tí wàhálà yẹn mú kókó, òun ní sọ pé ẹwọ́, kódà wọ́n jẹ́ pé mọ́ kó wá lọ́ba lọ. Tó bá ṣẹlẹ̀ yí pé ó tó ká fàwẹ́lẹ̀ torí ẹ̀ fàwẹ́lẹ̀. Ọlọ́run nìkan ló mọ ohun tó lè bá pàdé. So, irú àwọn ẹ́písòdì ló já mọ̀ pé lódodo àwọn àṣejù ń bẹ nínú àlámọ̀rí ẹ̀sìn táwọn èèyàn ṣe. So látara arú báyìí kọ́ ní máa ń jẹ́ kí ẹ̀sìn yẹn má jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba. Bákan náà, àfáà ní wa misali zalika anna ba'da an-nas yaqulu inna Allaha azza wa jalla lahu asabi' kama jaa fil hadith as-sahih inna quluba bani Adam kulluha bayna usba'ayni min asabi' ar-Rahman ka qalbi wahidin yasrifuhu haythu yasha. Hadith sahih. Àfáà fún wa ní ìròyìn pé ìbẹ̀ nínú àwọn tí àwọn náà máa ń ṣe kọjá yìí nínú àlámọ̀rí ẹ̀sìn nípa ọ̀rọ̀ tí Ànábì sallallahu alaihi wasallam sọ wípé inna quluba bani Adama kulluha bayna usba'ayni min asabi Rahman. Ànábì sallallahu alaihi wasallam sọ pé Ọlọ́run Ọba Allah, gbogbo ọkàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá, ọmọ Ànábì Adam, ń bẹ láàrin ọmọka Allah subhanahu wa ta'ala méjì ni. Yanqalibuha haythu yasha, yusharrifuha haythu yasha. Ànábì Ọlọ́run máa ń yí ipò báyìí ní gbogbo second, ní wọ́n fi ń pè ní alqalb. Iná àlọ́kàn fi ń ṣe kíni tó tí ń ṣe yẹn. Tó pé ní gbogbo second, Allah subhanahu wa ta'ala gbogbo ọkàn ọmọ Ànábì Adam bẹ lọ́wọ́ rẹ̀ láàrin ọmọka méjì rẹ̀ báyìí. Iná lọ́pàá tánàbí sallallahu alaihi wasallam wọ́n fi ń ṣàdúrà pé Allahumma ya muqallibal qulub, thabbit qalbi ala dinik, thabbit qalbi ala ta'atik. Ìwọ ọba tí máa ń mi ọkàn àwọn ẹrú rẹ̀ lọ́tún sósì, lọ́tún sósì, bí bá ń fi ẹsẹ̀ ọkàn mi rinlẹ̀ nínú ẹ̀sìn rẹ̀, bá ń fi ọkàn mi rinlẹ̀ nínú tẹ̀lé rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam máa ń ṣe àdúrà yẹn látara mímọ̀ nípa pé ọkàn ọmọ Ànábì Adam pátá ń bẹ láàrin ọmọ ka Allah subhanahu wa ta'ala. So, a wà láàrin àwọn kan nínú àwọn olùmọ̀, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ sọ wípé wọ́n gbà wọn sọ pé Ọlọ́run bá ní kíni ọmọka. Ṣé ọmọka yẹn ṣé ó dá orí ìkaná ní kọ̀ọ̀kan báyìí ní àìbá ló ṣe rí? Tó bá tó wá jẹ́ ọmọ ìkaná mélòó wá tó ní ọmọka òun gan, irú ọwọ́ wo ni? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látara pé kíni èèyàn bẹ̀rẹ̀ sí máa tọpinpin nínú àwọn nǹkan tí ò ní bùkátà kó tọpinpin lórí ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gẹ́ìbù ni. Ìhun tí wọ́n fẹ́ kó ṣe ni pé kó ṣe gbàgbọ́ pẹ̀lú tó gbọ́, kó sì ṣiṣẹ́ tọ̀. Bákan náà, ń bẹ nínú àwọn nǹkan nípa ọ̀rọ̀ tí Allah subhanahu wa ta'ala sọ lẹ́nu òjíṣẹ́ sallallahu alaihi wasallam, yanzilu rabbina ila sama'i dunya kullu layla hina yabqa sulusul akhira. Ànábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run Ọba Allah máa ń sọ̀kalẹ̀. Nígbàwo? Ní òru kẹyìn sí sánmà ìkẹyìn wá ń bí ní gbogbo alalẹ́. So àwọn kan máa rò ẹgbẹ́ nígbà tọ́lọ̀ bá ń sọ̀kalẹ̀ ní gbogbo alalẹ́, nígbà tí ilẹ̀ bá sún bí ń gbò mí ṣe bí ọ̀sán ni, nígbà tí ilẹ̀ bí bá mọ́, ilẹ̀ bòmí ń sú, Ó túmọ̀ sí pé gbogbo ìgbà lọ́lọ́run bẹ ní sánmà àkọ́kọ́ nìyẹn, kò kó ń bẹ nìyẹn náà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ro ọ̀rọ̀ nípa Ọlọ́run nínú sánmà. Kí ni bùkátà eléyìí lórí wọn? Ṣé bùkátà ń bẹ lórí bẹ́ẹ̀? Ọlọ́run ní sọ̀rọ̀, Ànábì ní fún wa nírò ohun tẹ́ iṣẹ́ tá Allah ṣe nínú sánmà. Ìgbàgbọ́ tiwa lórí ẹ̀ náà ni ìmáàni pẹ̀lú ẹ̀. Sọ bọ́ọ̀ ní ṣe ń rí bẹ́ẹ̀ ọ̀kan wá. Ìmọ̀ tọpinpin nípa arú báyìí ńkọ́, ìmọ̀ kó fìtínà bá ẹ̀sìn yẹn ni. Tó òun ní ọjọ́ kan wọ́n rò nípa ẹgbẹ́ Ọlọ́run gan báwo ló wá rí. Ilé ìmọ̀ ṣe irú béèrè yìí, ìmọ̀ mú iyèméjì wá sínú ọkàn mùsùlùmí. Lẹ́yìn tí iyèméjì bá ti bẹ̀rẹ̀ sí wọ́kàn èèyàn, kí ló tẹ̀lé? Àìgbàgbọ́ máa kanlẹ̀kùn rẹ̀. Torí pé tó bá yá máa pẹ́ sọ́nà òun náà tẹ̀ sí ń bẹ lóòótọ́ gan. Mẹ́kún wọn ní ń ṣe báyìí, ń ṣe báyìí. Bí èyí náà nìyẹn náà. Oríṣiríṣi ìròrí burúkú náà máa wá, ìgbà yẹn lè sọ́tẹ̀ máa wá tẹ̀lé wọn náà nínú òrí. Tí túmọ̀ sí pé Allah subhanahu wa ta'ala, àwọn ìṣesí rẹ̀ nínú sánmà bí ohun tó ní bẹnu àlùjánnà ni.
Naam.
Nínú wa bí ní ìsìnkú sẹ́nìkan tó lọ tọ́bọ̀.
Naam.
Ìgbàgbọ́ tí Allah subhanahu wa ta'ala ń fẹ́ fún wa lórí ẹ̀, òní ká gbà pé bẹ́ẹ̀ ni.
Naam.
Iná ń bẹ láàyè rẹ̀. Allah subhanahu wa ta'ala sọ pé uiddat lil kafirin, àti pa á léṣe kalẹ̀ fáwọn aláìgbàgbọ́.
Naam.
Bí wọ́n ṣe pa àlùjánnà kalẹ̀ fáwọn olùgbàgbọ́, bẹ́ẹ̀ náà ti wà kalẹ̀ bẹ́ẹ̀. Tí túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ tá ń sọ̀rọ̀ yìí, àlùjánnà ń bẹ láàyè rẹ̀, iná náà sì ń bẹ láàyè rẹ̀, tí lè jẹ́ àwọn tí ó kú sí. So nígbà tó bá bẹ̀rẹ̀ sí wá ro nípa Ọlọ́run lọ́sẹ̀ máa ìgbà wọn náà ṣẹ̀ lọ taná sí iná yẹn táwọn tí ó wọ́n náà fi wọ́n náà, ìgbà wọn tó tún tún àlùjánnà ṣe táwọn yóò fi kó sí.
Aljanna.
Káfíńtà ló pé ní àbí bíríkìlà.
Naam.
So gbogbo orú àwọn ọ̀rọ̀ yìí, mùsùlùmí gbọ́dọ̀ wà very very careful, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra.
Naam.
Àfáàní hadhihi masail allati lam yukallifu biha al-insan wa hiya min al-masail al-ghayb wa lam yas'al anha man huwa khayrun minhu wa ahris minhu ala ma'rifati Allahi bi asma'ihi wa sifatihi, yajib alayhi an yamsik anha wa an yaqulu sami'na wa ata'na wa saddaqna wa amanna. Amma an yabhasa ashya daqiqatan ma laha fa'ida fa inna hadha la shakka annahu min al-mutanatti'in. Àfáàní sẹ́rí gbogbo àwọn masáìl, àwọn onírànà àwọn tí a sọ̀rọ̀ wọn wọ̀nyí,
Naam.
allati lam yukallifu biha al-insan, Ọlọ́run ò gbé lé wa lórí ní, Ọlọ́run ò gbé kankan lé wa lórí nípa rẹ̀ pé ká máa ronú nípa wọn. Ohun tí Ọlọ́run fẹ́ ká ronú nípa rẹ̀, òun náà ni bóun ṣe ṣe ẹ̀dá sánmà àtilẹ̀, ọ̀sán àti òru bí ṣe ń yípo.
Naam.
Ó ní àwọn ẹ̀yẹn ni ááyà fún àwọn oníròrí. Ní ààyè bòmí ó ní falyatafakkaru ulul albab, káwọn ńlá ká ronú nípa rẹ̀. Ìyẹn láti mọ̀ pé àṣẹ àlámọ̀rí ayé ké sáwàdà. Allah subhanahu wa ta'ala ó ní èrò lórí ohun tó fi dá ayé, ó sì ní èrò lórí ẹ̀san tí ó san lọ kálukú. Ẹn tó bá ṣe dáadáa kó fi sínú àlùjánnà, ẹn tó bá ṣàìdá kó fi jẹ yà, kọ́lọ̀mọ jẹ wọ́n yà.
Amin.
Àfá ni irú àwọn ìbéèrè yìí, àwọn tí wọ́n lóore jù wá lọ náà, àwọn aṣíwájú wọn ò béèrè irú àwọn ìbéèrè yìí. Nítorí náà, ihun tó jẹ wá lógún jù, òun náà ni ká sojú kòkòrò nípa bá ṣe mọ Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ rẹ̀ àtàwọn àpèjúwe rẹ̀. Ẹ́ ká sì ṣe, ó sì jẹ́ ọ̀ranyàn fún wa ká mú dání bẹ́ẹ̀. Ká sì máa jẹ́ tí ó máa sọ sami'na wa ata'na, àgbọ́ àṣegíní àgbà àjùpájù sẹ́lẹ̀, àkórí Ọlọ́run lórí àlámọ̀rí rẹ̀, àtọpinpin bó ní ṣe ń ṣe, torí bó bá fi hàn wá sáà lè ṣe ni.
Àgbà. Naam.
Kìí ṣe iṣẹ́ tiwa, iṣẹ́ tiwa òní ká sì gbàgbọ́ pẹ̀lú rẹ̀. Ẹ́ ká sì gbà lódodo, ká sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Nítorí náà, ìmá ṣerú àwọn tí a dákọ̀ síwájú yìí, àfáà ní la shakka annahu mina tanattu'i, ń bẹ nínú ìfúnpinpin, ìfúnra ẹni ní wàhálà nínú ìjọsìn.
Naam.
Àfá tún fún wa nílò nípa àwọn onírànà tí àwọn èèyàn máa ṣe. Onímọ̀ yaf'aluhu ba'da tulab min idkhali al-ihtimalati al-aqliyya fi dala'il al-lafziyya. Àwọn mímọ̀ ń wá tó máa ń fi ẹ̀rí ọpọlọ fi ṣe nǹkan. A sọ àpèjúwe ẹ̀ síwájú díẹ̀. Ẹ́ bí ká máa fi ẹ̀rí ọpọlọ dájọ́ fún yàn, ipé lágbájá sọ̀rọ̀ sí yàn, kí ló tó fi sọ̀rọ̀ sí? Àbí lágbájá ṣe nǹkan báyìí, kí ló tó fi ṣe? Ẹ̀rí pé nǹkan báyìí ló ṣe, látara nǹkan báyìí tó ṣe, látara ẹ̀ yóò tún á dẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yẹn gan, ẹni tí máa ṣe rú ẹ̀ṣẹ̀ yẹn, ó ti di kèfèrí náà. Èyàn kírun ní sáà sọ di kèfèrí nítorí pé kí ni? Ó ṣẹ̀ṣẹ̀ kan. Àwọn wọ̀gbẹ́ kí ló mú tó fi ṣe rú ẹ̀ṣẹ̀ yẹn? Ààrò ní agungun ìjẹ́ èèyàn rẹ̀ mọ́. Agungun yí pé ẹni tó yẹ kó mọ́ tẹ̀lé tọ́lọ́run ní kò yẹ kó sẹlọ́run, wọ́n àti fi lè sẹlọ́run. Ó túmọ̀ sí pé báyá ìgbàgbọ́ rẹ̀ smooth nìyẹn o, kò nígbàgbọ́ sọ́lọ́run nìyẹn o. Ẹni tí wá sí nígbàgbọ́ sọ́lọ́run, kí ni? Ó sì di kèfèrí. Kí ló mú àtàfi sọ́ di bẹ́ẹ̀? À ń rò, à ń bá rò. So àìbáyà ń rò bẹ́ẹ̀. Àwa náà sì tún gbọdọ̀ máa gbéra wa sí rúpò, torí ń bẹ nínú àwọn kan tí máa jẹ́ káwọn èèyàn kọjá yìí, kí wọ́n máa fi ìròrí láti ìròrí kan bọ́ sórí ọ̀kan, láti ìròrí kan bọ́ sórí ọ̀kan nípa àìṣedéédé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ńkọ́, kò yẹ kí a tẹpá mọ́ nǹkan kan tí ó bá jẹ́ ìfúnpinpin mọ́ra wa. So Allah subhanahu wa ta'ala ó ké sí wa nínú Al-Qur'an nípa ìmá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ànábì sallallahu alaihi wasallam òun náà dákẹ́ gẹ́gẹ́ àwọn àyà tí a kà síwájú. Allah ní Taha ma anzalna alayka al-Qur'ana litashqa illa tazkiratan liman yakhsha. Ọlọ́run ó sọ Al-Qur'ani fún wa Muhammad kó lè bá jẹ́ ìnira fún ẹfà, kìí ṣe pé òun wà nira fún ẹ. Bẹ́ẹ̀ náà sọ́nà Suratul Baqara ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run gbèrò ìdẹ̀ra fún yín ni, kò gbèrò ìfúnpinpin fún yín. Torí náà gbogbo nǹkan tí ó bá jẹ mọ́ abala ìfínra ẹni nínà nínú àlàáfíà tàbí ìtọ́ra ẹni níjà nínú ìmá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ìjọsìn, ẹ jẹ́ ká yàgò fún. Torí náà àfáà sọ pé fa kullu man shaddada ala nafsihi fi amrin qad wassa'a Allahu lahu fihi fa innahu yadkhulu fi hadha al-hadith. Àfáà ní fa kullu man shaddada ala nafsihi, gbogbo ẹnikẹ́ni tí ó bá nira ẹ̀ lá fi amrin qad wassa'a Allahu lahu fihi, gbogbo nǹkan tí alámọ̀rí tí Ọlọ́run bá ṣe ní ìdẹ̀kùn, gbogbo ẹni tí ó bá nira ẹ̀ lá nínú rẹ̀, fa innahu yadkhulu fi hadha al-hadith, dájúdájú ọ̀tọ̀ náà ti kó sínú hadith yìí. Hadith ti sọ pé kíni ègbé ọmọ ọbẹ̀ fáwọn tí ń ṣe kíni, àwọn tó ń fún tó ń ṣe ìfúnpinpin nínú ẹ̀sìn. So ẹ jẹ́ kí ká ṣọ́ra, ká ṣe pẹ̀lẹ́. Àlámọ̀rí ẹ̀sìn Islam, ẹ̀sìn tó rọrùn ni. Ẹ̀sìn tó rọrùn bí ma'na al-kalima, kìí ṣe pé bóyá wọ́n ń pè ní ẹ̀sìn àlàáfíà. A sọ fún àjẹjọ́ pé kò sí nǹkan tí ṣẹ̀ríà Islam gbé wá tí ẹnìkankan nínú mùsùlùmí ò lè ṣe. Ẹ máa wo bí abala àdúà táwọn èèyàn máa ń nira wọn lára lórí ẹ̀, lórí bùkátà. Ẹlòmí máa ń wọ́n tí bùkátà wọn bá tóbi, tí àdúà yẹn náà bá le gangan, káwọn fà kókùn tàbí kí káwọn fẹ́ ẹ́ báyá sọ Alùkùránì kalẹ̀, ẹ́ láwọn orí ẹ̀kọ́ sọ Kùránì kalẹ̀, àti káka súrà kan nínú Alùkùránì, àti káka odidi Alùkùránì, àníyàn wa sọ́lọ́run òun ló mátà, àti abala Alùkùránì lédà pépà kan àtòdídí rẹ̀ kò sí yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ìdọ́gbadọ́gba ni.
Ìdí ni tó fi dàbí pé tí èèyàn bá mú péjì Al-Qur'ani kan tó bá tẹ mọ́lẹ̀, nígbà tó tẹ odidi Al-Qur'ani mọ́lẹ̀ ni.
Allahu Akbar.
Ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn ẹ̀ṣẹ̀ tó ya Al-Qur'ani. So iná ìrántí tí èèyàn bá rí Al-Qur'ani níbi kan, ọlọ́gbà kúlọ̀ aláwọ̀ ni mo rí mẹ́, kìí so di Al-Qur'ani, kúlọ̀ aláwọ̀ nìkan tàbí kúlọ̀ aláwọ̀ náà sì nìkan.
Na'am.
So ìròyìn Al-Qur'an, gbogbo albarka tí mẹ́mẹ́ tó bá fi tọrọ bùkátà ló sì bíá.
Na'am.
So káwọn sọ fún màtà fẹ́ sàdúwà yìí, tàbá rí gbogbo ìmáàmù ló pè wọ́n sọ Al-Qur'an kalẹ̀, bùkátà ní bíá. Eléyìí ńkọ́, à ń fúnra wa ń wàhálà ni.
Na'am.
Àmẹ́ tí Allah subhanahu wa ta'ala ṣe tán tí ó gbàdúwà ẹ̀ nínú wa
Hmm.
tí àdúwà ó fi gbà.
Yeah.
So ní kété tí bùkátà bá ti ṣẹlẹ̀, wọn bá tọ́nà bá fún yàn lágbára láti ṣe, àwọn ẹni rí, ẹni yìí máa ń ka Al-Qur'an, kò sí lè fi lórí pé ká lọ pé lágbájá, ẹ dákun ràn mí lọ́wọ́ pẹ̀lú àdúrà, ẹ dákun ẹ bá ṣàdúrà, ẹ fi wá sínú àdúrà yín. Ànábì sallallahu alaihi wasallam, ìgbà tí Sayyidina Umar lọ ṣiṣẹ́ hajj, ó fà Ànábì sí ìlú Madina. Ànábì wọ́n sọ fún Umar pé ọmọ yá wa, má gbàgbé wa nínú àdúrà rẹ o.
Na'am.
Ànábì Ọlọ́run sọ fún sàábì rẹ̀ kọ́kọ́ má gbàgbé àwọn níbi kíni kíní tọrọ àdúrà lọ́dọ̀ sàábì rẹ̀, tí túmọ̀ sí pé ẹni tí ń bẹ lókè ń máa ń tọrọ àdúrà lọ́dọ̀ ẹni tí ń bẹ ń sàlẹ̀, ẹni tí ń bẹ ń sàlẹ̀ náà lè wọ́n ṣe kíní.
Nínú àdúrà rẹ̀. Na'am. Àdúrà.
So vice versa, torí pé kíní albarka ni àdúrà, ẹnìkan sì mọ́ bọ́lọ́wà. So ìmọ̀ ń bẹ nínú àwọn kan táwọn hikma táwọn aṣíwájú mi máa ń lò ní pé tẹ́ a bá pàdé ní àwùjọ kan, wọn ni àtọmọ́kí àtàgbà bẹ̀ kálukú sọ̀rọ̀ sí, torí pé kíni ó ṣeé ṣe kẹ́nìkan nú yín kó ní ààyè lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó sì sóògùn sí gbogbo èèyàn. Ní gbólóhùn kan tí ó bá sọ pé òun ní sọ̀rọ̀ púpọ̀, àmọ́ gbogbo àdúrà táwọn èèyàn sí Ọlọ́run gbà, ó sì kọjá lórí bẹ́ẹ̀, Ọlọ́run sáyẹ̀nsì ẹ̀kẹ́ sọ́tọ́ tí ó gbà tẹ́lẹ̀ àgbà tó wọ́n ti sọ sí Ọlọ́run gbà.
Allahu Akbar.
Ẹ wo sàábì ẹ̀ tábì ní àbí Uwaisul Qarni tí Ànábì sàásánà ń ròyìn ẹ̀ fáwọn sàhábà pé ẹni tó bá pàdé ẹni kó tọrọ àdúrà fún yín.
Naam. Allahu Akbar.
Umar nínú wọn lọ tọpinpin láwọn tó bá wá sí hajj. Ẹ dákun, ṣé Uwaisu bẹnu yín? Uwaisu ni mò ń bẹ̀rẹ̀. Àwọn ní Uwaisu ọwá tí tó fi dọdún tó wá. Tó mọ̀ fi lọ pẹ́ dákun, mo fẹ́ kó ṣàdúrà fún mi, ọmọ mi rí ni èmi ọ̀wá bí rí. Ànábì gangan orí. Àmọ́ Ànábì ròyìn ẹ̀ pé arákùnrin kan bẹ tó ń pè báyìí, ẹni tó bá pàdé ẹ̀kọ́ tọrọ àdúrà lẹ́nu ẹ̀. Kí ló sì fà á? Wọn ló ṣe dáadáa sóbì rẹ̀.
Allahu Akbar.
Albarka òbí lọ jẹ lọ́lọ́wọ́ fi sọ́ di mujibu dáwà. Wọ́n sẹni tí àdúrà rẹ̀ wọ́n máa gbà.
Allahu Akbar.
So kọ́lọ̀wọ́n fi wá ṣe kòǹgẹ́rẹ́ ayé àtàlùkìyàmọ̀. So ní kúkúrú, ohun tí hadisi yìí ń kọ́ wa, òun náà ni ẹ̀kọ́ tí hadisi iwájú yẹn náà kọ́ wa náà ni èyí pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú àlámàrí ẹ̀sìn.
Àmín.
Ohun tágbára wa bá ká ní ká ṣe ní kété tí ìbá ipá bá ti ń yàgò nínú ṣẹ̀ríà, tá a bá ti tako ṣẹ̀ríà, ká máa ṣe wọ̀n tún wọn sí, ká má ṣàṣejù, ká sì má ṣe kíni, ká má ṣàṣètò, torí ń bẹnu àti má bẹ̀sìn jẹ́.
Àṣetò.
Àṣejù òun ló bí bídíà.
Naam.
Ń bẹnu àwọn ọmọ tí bídíà bí àbí tàṣejù bí. Ta ló bíra àwọn náà méjèèjì?
Àṣejù.
Ṣé bídíà ló bí àṣejù ní àbá àṣejù ló bí bídíà?
Àṣejù ló bí bídíà.
Àṣejù òun ní bàbá bàbá rẹ̀.
Na'am.
Sóyé ẹ̀hẹ̀ bídíà ń bẹnu àwọn ọmọ tí
Na'am. Tó bí.
ẹbọ náà ń bẹnu tó bí tó àṣejù bí.
Na'am.
Bàbá fẹ́ ṣe tó fẹ́ ṣe kọ́ kára dáadáa, ó fẹ́ ṣe kọ́ kára dáadáa, àṣejù ọmọ àwọ̀.
Ah.
So ìmìtánà bí dúró sí kí o dúró síbẹ̀, wọ́n kọjá rẹ̀ mọ́sùn mọ́ fà sẹ́yìn jù, torí ìkọ́ òun náà tó máa ń bí ètò ní kan sí ẹ̀ kọ́nà sọ wa ń bẹ̀.
Na'am. Hmm. Àmín.
Èyí tá a kà tó sí dídá rẹ̀, èyí tó kú díẹ̀ kà.
Àmín.
Wa subhanaka Allahumma wa bihamdika, la ilaha illa anta, astaghfiruka wa atubu wa rahmatullah.
Àmín.